Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
Amẹ́ríkà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà lamẹ́ríkà pátápátá, tẹ́ ẹ jẹ́ ọmọ káàárọ̀ òjíire, ọmọ Odùduwà àtàtà, ẹ tí ì darapọ̀, ẹ tí ì ra shirt yín. Mega rally eléyìí ó máa yàtọ̀, ó máa yàtọ̀ gidi gan ni, torí pé mega rally tọ̀tẹ̀ yìí kí èé ṣe ọjọ́ kan o, kí èé ṣe ọjọ́ 2, no be one day, 2 days, ọjọ́ 3 gbáko la máa fi wà nínú rally, la máa fi protest fún ìjọba Amẹ́ríkà pé àwa ò ṣe mọ́, a ṣe mọ́, a fẹ́ kúrò lóko ẹrú, a fẹ́ kúrò nínú ìgbèkùn, a fẹ́ kúrò lọ́wọ́ ìyà, torí pé ẹni tí ẹlẹ́dàá dá wa, ọmọ aládé ni wá, ọmọ ológo ni wá, ọmọ ọlọ́gbọ́n, ọmọ onímọ̀ òun ni wá. A fẹ́ sọ fún gbogbo àgbáyé pé ní àsìkò tá a wà yìí, kò sí going back o, a padà sẹ́yìn. Èèyàn wọn bá ń pààrọ̀ orúkọ jù bẹ́ẹ̀ lọ, tiwantiwa, tàkísà ń tààtàn, tẹnitẹni tàkísà ń tààtàn. Yorùbá ní títí wa, èdè abínibí tiwa, Ọlọ́run ti fún wa látòdì ọ̀run ni. Adá ní èdè, adá ní ẹwà, adá ní ìwà, adá ní àṣà, adá ní ìṣe títí wa. Eléyìí tán wá darú lúrú pọ̀ mọ́ sápà yìí, a ní àsìkò tí tó tá a máa yọ kàńdá kúrò lára ìrẹsì. Ẹ jẹ́ ká yọ kàńdá kúrò lára ìrẹsì. Ìran Fúlàní ò papọ̀ mọ́ ti Haúsá, Haúsá ò papọ̀ mọ́ ti Ìgbò, bẹ́ẹ̀ ni gbogbo wọn ò papọ̀ mọ́ ti Yorùbá. Àwọn ọmọ Yorùbá, a ní tá a fi ń dá wa mọ̀, a ní bá a ṣe ń dá wa mọ̀, a fi èdè dá wa mọ̀, a fi ìwà dá wa mọ̀, a fi ìṣe dá wa mọ̀, a fi ìṣẹ̀ṣe wa, a fi dá wa mọ̀. Gbogbo nǹkan wa ló dá yàtọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ share, ẹ share káàkiri. Òun la ṣe ń sọ fún gbogbo wa wípé tá a bá jẹ́ ọmọ ọkọ, ọmọlúàbí, ọmọ ọkọ, ọmọ Yorùbá tòótọ́, ọmọ àtàtà, ò ní káwọ́ gbéra kó o sọ wípé kò kàn mí o, eléyìí tó wà ńlẹ̀ kò kàn gbogbo wa ló kàn pátápátá, àtolówó àti tálákà, àtọmọ ẹ̀yìn, àti ẹni tí wọ́n ti mú lẹ́rú, àti ẹni tí ò tí kó lẹ́rú, gbogbo wa. Tó bá ti jẹ́ ọmọ káàárọ̀ òjíire ní ọ́, tó ń já Ṣàkẹ́, tó ń já Dùkẹ́, tó ń já Détáyọ̀, tó ń jẹ́ Kọ́láwọlé, ẹ́ ọmọ tó ní kó máa jẹ́ Kọ́láwọlé, tó jẹ́ pé òṣì ló bá ìyá, ló bá bàbá, ló bá ọmọ, nítorí orílẹ̀-èdè tí ò ṣiṣẹ́. Tó o bá ń jẹ́ Kọ́láwọlé, tó ń jẹ́ ẹ ẹ má ẹ kí náà porúkọ ẹ máa fún mi láwọn orúkọ dúndùn yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló ń jẹ́ orúkọ tó dùn, ṣùgbọ́n ayé wọn ò dùn. À ń jẹ́ orúkọ tó dùn, ayé wọn ò dùn, nítorí ìjọba kíjọba, nítorí orílẹ̀-èdè burúkú tí wọ́n so wá pọ̀ mọ́, nítorí àwọn tí ò tọ́ tà ń là kọjá gẹ́gẹ́ bí, nítorí pé Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè, business enterprise ni, British business enterprise òun ni ìjọba Nàìjíríà. Òun la ṣe wá sọ wípé lásìkò yìí tí Ọlọ́run ti ta wá jí, tó ti gbé àwọn bàbá wa Bánjí Akíntóyè àti gbogbo àwọn bàbá bàbá tó kù, tó gbé wọn dìde, àwa ní kí gbogbo ọmọ káàárọ̀ òjìrè náà, káwọn náà dìde. Ẹ jẹ́ ká gbára wa, torí pé kí ni, kò sẹ́ni tó máa gbà wá o, kò sẹ́ni tó máa gbà wá. Ẹ rí bó ṣe ń lọ. Òun la ṣe ní kí gbogbo wa dìde. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà lamẹ́ríkà pátápátá, gbogbo state ẹ ti wà, á ti gbọ́lídé lọ. Ẹ àní pátápátá là á fọ́jú, kùnàkùnà là á dẹ́tẹ̀, ojú àfọ̀fọ́ tán, wọ́n níjà ló máa dá sílẹ̀. Tẹ́ ẹ bá padà sẹ́yìn báyìí, àbí tẹ́ ẹ bá ní pé ah, kò ṣeé ṣe mọ́ o, ẹ jẹ́ ká kúkú support wọn náà ti fẹ́ pa orúkọ kan dà, ẹ wò ó, ikú la bá ń bẹ̀, ìyà la bá ń bẹ̀, ẹrú tí èèyàn ò lè bọ́ ló wà nínú ẹ̀. Nítorí náà, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe One Nigeria, tẹ́ ń sá kiri One Nigeria lẹ́sìn fẹ́ wà, ṣé ẹ ti gbọ́ tuntun? Ẹ̀ wọ́n ní wọ́n ti ṣe, wọ́n ti send proposal. Ẹ jẹ́ ń kà á fún yín, màá kà á fún yín nísìnyí. Ẹ gbọ́, wọ́n ní a proposal to change Nigeria's name to United African Republic has been received by the House of Representatives Special Committee on Constitution Review. The proposal was submitted by, ṣé ẹ gbọ́ ẹni tó tún submit proposal náà? Wọ́n ní the proposal was submitted by Adeleye Jokotoye. Èmi ò mọ̀ rí o, ẹni tó bá bá wa mọ̀ Mr. Adeleye Jokotoye, àwọn náà ríṣẹ́ fi rán pé kí wọ́n lọ submit proposal. Wọ́n ní is a tax consultant to the committee at the Southwest Zonal Public Hearing. Wọ́n ní wọ́n ti submit proposal Pé n tó kàn wá kù lórílẹ̀‐èdè Nàìjíríà tó máa tún orílẹ̀‐èdè Nàìjíríà ṣe ni wípé kí wọ́n pa orúkọ Nàìjíríà dà. Ṣe bẹ́ẹ̀ sọ pé wọ́n ti bà orúkọ Nàìjíríà jẹ́ ni? Wọ́n ní kí wọ́n kúkú submit proposal pé ẹ jẹ́ ká yí orúkọ yẹn padà. Ẹ ta ló wà nídìí gbogbo ohun tá à ń sọ yìí náà bí ò ṣe Buhari àtìjọba ẹ̀ àtàwọn tó fẹ́ gba orílẹ̀-èdè gbogbo ilẹ̀ mọ́ wa lọ́wọ́? Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin èèyàn mi, tó bá jẹ́ lóòótọ́ àtòdodo ní ìgbésẹ̀ tí wọ́n gbé yìí láti yí orúkọ Nàìjíríà, á sọ wípé wọ́n ti yí padà, proposal ni wọ́n dẹ̀ ní wọ́n ti submit ẹ̀, wọ́n ti tender ẹ̀ sí house. Adélẹ́yẹ Jókòótóyè lórúkọ ẹni tí ó submit proposal náà. Àwọn ìgbìmọ̀ wọ́n sì ti gbà á. Àwọn House of Representatives Special Committee wọ́n ti gbà á, wọ́n ti gbà wọlé, wọ́n ti submit ẹ̀. Wọ́n ní ọmọ náà làárán síná náà fi ṣe pé ìwọ ọ̀ràn Yorùbá náà la máa ná. Gbogbo ẹ̀yin ọmọ àlè Yorùbá tẹ́ ẹ̀ mọṣẹ́ kọ̀, ẹ̀yin ò rí rádaràda tó ń ṣẹlẹ̀ káàkiri, ẹ̀yin náà máa fi ṣẹ́ rán. Tán bá ní kán lọ arrest ọmọ Yorùbá tó ń sọ pé òun jìjà agbára, ẹ̀yin náà máa fi rán. Tán bá ní kán lọ pààyàn, ọmọ Yorùbá náà máa rán sí. Tán bá ní kán lọ ju nǹkan iná síbì kan, ọmọ Yorùbá náà máa rán sí Yorùbá. Mr. Adeleye Jókòtóyè, ẹ̀yin ò Jókòtóyè o. Tó bá yẹ pé oyè Nàìjíríà ni bàbá yẹn jókòó dé tó ń jókòó tì, àbí appointment tó ń tún fẹ́ fún un ló jókòó tì ẹ tó fi gbaṣẹ́ tí wọ́n rán ẹ. Wọ́n ní àwọn Yorùbá náà ló wá sọ, Yorùbá tó pa òwe tó sọ wípé ọmọ náà là rán síná. Òwe kan náà lèmi náà fi wá ń dá padà wípé àìmọṣẹ́kọ̀ ọmọ orogun ló máa ń mú kọ́mọ orogun kó torí bomi gbóná. Bàbá, iṣẹ́ tẹ́ jẹ́ yẹn kò lè work, kò lè work. Ìjọba Nàìjíríà àti àwọn tó ń ṣèjọba kò lè work. Bí ìjọba tó bá jẹ́ pé ó jókòó tí ìyá bẹ́ẹ̀ ni bàbá mi James Ayọ̀ọ́lá ó jókòó tí ikú lẹ jókòó tì tẹ́ ẹ̀ mọ̀, ikú òfò òun lẹ jókòó tì tẹ́ ẹ̀ mọ̀, tẹ́ ẹ lẹ́ jókòó tó yè. Ẹ̀yin èèyàn mi, tó tí ó bá jẹ́ ìjọba tó ní ìrònú, ẹ bàbá Ghana yìí, president for ṣé former president of Ghana ni àbí títẹ̀ wo ni tó kọ átíkù kan ló ní ẹ lè expect kẹ́ ẹ fi a dollar ẹni tí ò kàwé, ẹ vote ẹni tí ò kàwé, ẹ fi ṣe president, ẹ wá retí pé ó máa ṣiṣẹ́ ẹni tó kàwé, kò ṣeé ṣe. Àwa náà ti mọ̀ pa ti ṣàṣìṣe yẹn. Àwọn bàbá wa ti fà wá sínú àṣìṣe yẹn nípa pé wọ́n gbé olórí, wọ́n fi ojú kòkòrò wọ̀ bíà, àìbìkítà, ìmọ̀tara ẹni nìkan. Wọ́n fi ẹ ṣeun bàbá mi Samson, wọ́n ní we need to write petition to all over the world. Petition wa tiẹ̀ ti pọ̀ báyìí. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ start petition, ẹ jẹ́ ká start ẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá mi, mo mọ̀ pé failure ni wọ́n. Àwa kàn ń jáde síta ká lè mọ̀ ní pé ẹ wò ó, gbogbo ẹni tó ń ṣe lábẹ́nu la máa gbé síta, ṣùgbọ́n ká lè sọ fáwọn èèyàn wa pé ẹ má jẹ́ kó rẹ̀ yín, kẹ́ ẹ lè mọ̀ pé ìdí tá a fi ń ṣe gbogbo kinní yìí, orí òtítọ́ àti orí òdodo la wà. Ìyáálé mi àtàtà, ẹ káàbọ̀. Èmi àti ìyá yẹn, orí ọ̀rọ̀ rally yìí náà la wà o. Mo já wọn kúrò lórí aago ni, wọn ò mọ̀ pé mo fẹ́ bẹ́ sí live gan. Òjijì ni ẹ bá a ṣe ń ṣe nìyẹn. Tójú wọn ní tara tìyẹ́ tapá àbí tapá tìyẹ́ ni kinní kan fi ń ṣọ́rí. Bá a ṣe ń ṣe nìyẹn. Tó bá jẹ́ ìjọba tó nìkan ṣe, tó ready láti ṣe àtúnṣe, ǹjẹ́ ẹ mọ̀ wípé kì í ṣe kán pààrọ̀ orúkọ ni wọ́n máa ṣe? Ṣé ẹ rántí ìgbà EndSARS, nígbà táwọn èèyàn kóra wọn jáde? Ẹ má jẹ́ kán máa tàn wá mọ́, ẹ yé máa tàn wá, ẹ̀yin ìjọba òfò, ẹ̀yin ìjọba ìyà, ẹ̀yin olóṣèlú tọ́lọ́run máa fi yín ṣòfò dànù tẹ́ ẹ̀ bá ronú pìwàdà. Mo ti fi clause sí, tẹ́ ẹ̀ bá ronú pìwàdà. Ẹ yé máa tàn wá. Nígbà EndSARS, ẹ mọ nǹkan tí wọ́n ṣe? Ṣebí wọ́n pààrọ̀ orúkọ náà ni. Ẹ bá mi share sí gbogbo platform. Wọ́n pààrọ̀ orúkọ náà ni nígbà tí wọ́n rí i pé wàhálà àwọn ọmọ yẹn ti pọ̀jù lẹ́yìn pípa tí wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ tán. Wọ́n pààrọ̀ orúkọ. Kí ni wọ́n pè wọ́n? SWAT àbí kí náà ń jẹ́? Kí lẹ gbọ́ lẹ́yìn ẹ̀? Ta ló mú wọn? Ta ló arrest wọn? Kí lẹ gbọ́ lẹ́yìn ẹ̀? Ibi tẹ́ ẹ ti máa mọ̀ ní yẹn pé ìjọba Nàìjíríà wọ́n mọ nǹkan tó ń ṣe o. Ẹ̀yin ni kẹ́ ẹ mọ nǹkan. Àwa là mọ nǹkan tá à ń ṣe, ṣùgbọ́n àwa kan a ti mọ nǹkan tá à ń ṣe. Àwa kan ti mọ nǹkan tá à ń ṣe. Nítorí náà, tẹ́ ẹ bá rí tán ń pààrọ̀ orúkọ kiri, tán ṣe kinní kan, eléyìí proposal tán tún gbé wọlé, ẹ má sọ pé lórí irọ́ ni.
Ìjọba arọ́ ni wọ́n lóòótọ́, ṣùgbọ́n àwa ní ká dúró ṣánṣán, ká dúró dáadáa. They will go ahead and do whatever they want, except tá bá stop wọn, unless we stop them. Ah, ọkọ wa, ẹ káàbọ̀, AY citizen, lórí ibi lórí broadcast ni o, lórí platform, torí àwọn èèyàn wa ó lágbára. Àwọn èèyàn tí ń insinuate káàkiri bẹ́ẹ̀ náà ń pè ìyá náà, ń pè Lady Best náà, ń pè Lady B. Wọ́n ní báwo ló ṣe jẹ́ ìwọ àtìyàwó ẹ̀ yìí gan kinní kan, ẹ máa tútù kùtù, ẹ ń bá tútù kùtù àrìrì kúrì. Odùduwà Nation ní títí wa, ibi tá a dúró lé lórí nìyẹn. Kó Odùduwà Nation kó dúró, kí Yorùbá bọ́. Ilé wa dẹ̀ dùn, ilé wa dùn, Odùduwà TV dùn o. Ẹ wo bí mo ṣe ń sọ, ẹ̀yin èèyàn mi, torí mi ò fẹ́ gbà wá lákòókò. Bí wọ́n ṣe pààrọ̀ orúkọ EndSARS, SARS, wọ́n change SARS sí SWAT. Ẹ jọ̀ọ́, ṣé ìwà ìbàjẹ́ ṣó dẹ́kun? Ṣé ìwà ìbàjẹ́ yẹn ṣó dẹ́kun? Kò dẹ́kun o. Nígbà tí gbogbo SARS, EndSARS, EndSARS yẹn lọ, gbogbo àwọn ọmọ tán pa, ṣé ó yé wà àbàjẹ́ wọn kúrò? Ṣé wọ́n prosecute gbogbo àwọn tó yẹ kán prosecute? Ebi Sanwó-Olú ló ti ń rìn kiri yẹn. Sanwó-Olú ló ń jayé ara ẹ̀ kiri yẹn, tó tún pínwó káàkiri. Ẹjọ́, ìtumọ̀ kí ni ignoring you tí wọ́n máa ń ignore yẹn ná? Ṣé bóun ló ń pín owó káàkiri yẹn? Kí ló change? Kò change, kò dá nǹkan kan, kò dá anything, kò dá nada. Àwa la ní láti jí, àwa la ní láti wà focus, àwa la ní láti wà determine, àwa la ní láti sọ pé ẹ wò ó, ẹ má jẹ́ kí kinní kan tán bá ti sọ pé wọ́n máa change constitution, tán bá ti náà máa ṣe restructure, tán bá ti, ẹ wò, ẹ̀tàn ní gbogbo ẹ̀tàn ló wà ní ẹ̀tàn. Kò sí nǹkan tó ní ká má dá dúró. A ti ń dá dúró kíjọba kan tó wá sọ wá di business enterprise, káwọn Madam England, àwọn queen kan tó wá sọ wá di business enterprise láti ń dá dúró, láti ń dá ṣe ìjọba ara wa. Làwọn olóyìnbó ti kọ́ tó ń jẹ́ ìjọba, ìjọba ṣíṣe. Bẹ́ẹ̀ ni ẹlọ́mọba sọ bẹ́ẹ̀. Ara wọn náà ti kọ́ oríṣiríṣi nǹkan. Wọ́n ti tà wá jìnnà, wọ́n ti bà nǹkan jẹ́ jìnnà mọ́ wa lára jù. Ṣùgbọ́n ẹ wò ó, oòrùn tó kù lókè, wọ́n ní ó tó aṣọ, ó tó ṣá aṣọ. Ìyẹn tá a bá ti pinnu lọ́kàn wa tá a ṣe tán, kí la dẹ̀ máa ṣe? Gbogbo tá a máa ṣe náà, òun la ti ní ká gbáradì yìí. Gbogbo rally tá ṣe rí, rally yẹn wà important gidi gan ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe pé kinní kan, a máa ogun ní ká a máa jagun, a máa ṣe kinní kan kankan bẹ́ẹ̀, tẹ́ ẹ bá ń tẹ̀lé gbogbo nǹkan táwọn èèyàn, táwọn bàbá wa tí wọ́n ń sọ tipẹ́tipẹ́, ẹ mọ̀ pé àwọn bàbá wa náà wọ́n ń gbáradì lábẹ́. Wọ́n mọ̀ wípé olówó ẹrú kò ní fẹ́ kẹ́rú lọ. Àwọn ò fẹ́ tìjà, àfẹ́ tógun, ṣùgbọ́n tán bá wá gbé wá, àwọn bàbá wa náà ti, àwa náà ti ṣe tán. Ṣùgbọ́n gbogbo aṣọ kọ́ là ń sá lórùn. Ohun tá à ń sọ ni pé kó tó wá di pé wọ́n á gbé wá ní anyhow tán bá fẹ́ gbé wá, ẹ jẹ́ ká kọ́kọ́ polongo. Ìtumọ̀ rally àti awareness tá à ń ṣe yẹn, ká polongo káàkiri gbogbo yíká ilẹ̀ Yorùbá àti gbogbo àgbáyé tí gbogbo ọmọ Yorùbá wà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was